Ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá ṣe lọ́ba, àlọ́ba, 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 ṣe lọ́ba àwọn ọba. Tọ́ ẹ̀yin aráalé, ẹ kú ilé fún títò ní. Bíbélì wípé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tó ṣeun, nítorí tí àánú ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó dúró títí láéláé. Tọ́ ẹ òní tí ń ṣe Sunday àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún 2022. Ẹ má jẹ́ ń tàn yín, ọ̀rọ̀ náà ó ṣe bẹ́ẹ̀, ó tọpẹ́, ó jọpẹ́ lọ. Ẹ ètò ọjọ́ kí n máa fi ilé ìkíwa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo aráàlú, ètò ọwọ́ agbára rẹ̀, eléyìí tí ìjọba yìí tó fi ṣe agbátẹrù fún ètò náà, ìyún ìjọ Temple of Fire and Miracle Ministry Takuti Jésù, tá a fi kalẹ̀ sí nọ́mbà 21-23 ládùúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà, lábẹ́ ìpè, lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ bàbá wòlíì ohun ajínrere àgbáyé. Ẹ̀yìn ẹ ti mọ̀ bí ẹni mú wó kì í ṣe bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí àṣà mi, àwọn náà ni Prophet James Ayanfẹ́ Ayọ̀délé, bàbá ọwọ́ agbára rẹ̀ JP, tí wọ́n jẹ́ founder Temple of Fire and Miracle Ministry worldwide, káàkiri orílẹ̀-èdè àgbàlá ayé. Bá ti wà ń kalẹ̀ fún títò ní nínú yàrá agbára. Àwọn kí n tó máa fi ọjọ́ bàbá wòlíì hàn fún títò láti máa súre fún wa kálẹ̀ máa bẹ̀rẹ̀ tó yìí lóní pẹ̀rẹ̀ ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, èmi á máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ẹni pé wọn ò jọra wọn. Ológundé Michael náà ló kọ́ mi, eléyìí tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kó kalẹ̀, ẹ sì kó sí mi ò ní ẹ gbọ́dọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ó ń lọ bó ti yẹ kó lọ. Ẹ ṣeun bàbá, mo kéyìn pé ẹ kú ìsinmi òní sà.
Olóòtú.
Bàbá wòlíì, ẹ mo sì kéyìn pé ẹ kú Sunday àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún 2022.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá, ẹ rí i pé ọ̀rọ̀ náà ó ti bí ọ̀tọ́pọ̀ jọpẹ́ lọ.
Ó tọpẹ́, ó jọpẹ́ lọ.
Ah, ògùn forúkọ Ọlọ́run lókè ọ̀run. Tí bàbá wòlíì, ẹ já gbàdúrà ká máa wọnú ètò lọ́dún pẹrẹ o.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ìyanu, Olúwa ọpẹ́ wa.
Kábíyèsí, Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Torí pé ẹ tó fún wa ní ìyọ̀ǹda láti rí oṣù tuntun, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Torí pé ẹ tó bá gbogbo orílẹ̀-èdè sọ̀rọ̀ lónìí, Olúwa gba ìyìn wa.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Ẹ̀mí mímọ́ gba iṣẹ́ ṣe.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Tí bàbá ẹ ṣeun. Ẹ bàbá wòlíì, ẹ já mú báyìí. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lóun, bàbá, ẹ̀sùn kankan pa pé bí ẹ bá parí àjọ̀dún tán, pé nǹkan kan fẹ́ tẹ̀lé àjọ̀dún yìí tó ti ṣe bẹ́ẹ̀ tí ó tètè ń farahàn, tá a ti ń rí àpẹẹrẹ tí ìyanu sì ti ń pọ̀ lórí lórí rẹpẹtẹ. Bàbá wòlíì, tí bàbá, oṣù tá a wà yìí, ó jẹ́ oṣù kẹwàá nínú oṣù kẹwàá nínú ọdún.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Bàbá wòlíì rẹ̀ pé bàbá ní káwọ́ ọdún ìṣẹ́bẹ̀ ń tán lọ náà nu.
Ó ń lọ nìyẹn.
Ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá, lọ́sẹ̀ yìí, kí ni ń bẹ wájú wa?
Ah, olóòtú.
Bàbá wòlíì.
Lẹ́yìn ìgbà tí a ti ṣe àjọ̀dún ọdún 14 tán, iṣẹ́ tí a rán mi sí gbogbo ènìyàn òun ni ìbẹ̀wò ìyanu Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Kábíyèsí Olódùmarè.
Ìbẹ̀wò ìyanu Ọlọ́run. Ọlọ́run ló fẹ́ bẹ̀ ọ́ wò. Ẹ̀mí mímọ́ ló fẹ́ bẹ̀ ọ́ wò. Arábìnrin tó wà nílé ọkọ tó ò tí ì gbọ́mọjó, ìbẹ̀wò lọ̀rọ̀ rẹ kàn. Bàbá mi fẹ́ ránṣẹ́ ìyanu sí ọ. Ó fẹ́ ránṣẹ́ ìbẹ̀wò sí ọ. Ó fẹ́ dùn wọ́n nínú.
Àmín.
Gbogbo lẹ̀kùn tó ti tì, Ọlọ́run fẹ́ fi ìbẹ̀wò fẹ́ fi ṣí.
Àmín.
Àjàgà tó lé, Ọlọ́run fẹ́ finá jódà.
Àmín.
Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run, tó ń wá ẹ̀rí, Ọlọ́run ló fẹ́ bẹ̀ ọ́ wò. Mi mọ̀ bóyá o mọ ohun tó ń jẹ́ ìbẹ̀wò. Ọ̀pọ̀lọpọ̀ ò tilẹ̀ mọ ìtumọ̀ ìbẹ̀wò.
Àdìsú ni bàbá wòlíì.
Àdìtú ńlá ló jẹ́.
Ẹ tún fún wa.
Torí pé ìbẹ̀wò, ẹni tó ti ń gbàdúrà látọjọ́ tó ti pẹ́, ẹni tó ti ń rìn, tó ti ń sá kiri, ẹni tó ti ń wojú Ọlọ́run, tó ń gbàdúrà fún nǹkan kan, ẹni tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tàbí òmíràn, ó ń retí nǹkan kan ni.
fún nǹkan kan,
Ṣùgbọ́n nígbà tí ìbẹ̀wò bá dé, ohun tó ń retí yẹn á kàn ti wẹ́rẹ́ ni.
Á tẹ̀yàn lọ́wọ́.
Á tẹ̀yàn lọ́wọ́. Torí náà a ti ń gbàdúrà láti January, olóòtú.
Bàbá wòlíì.
Kò kí ẹni tó ń kọ lẹ́tà.
Dandan ni kó gba èsì.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹni tó ń tẹlifóònù, hello.
Èsì ló ń fẹ́ bàbá.
Èsì ló ń fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Hello, ọmọ mi, ìyà tó jẹ ti tó gẹ́. Oṣù kẹwàá ó jẹ́ oṣù ìbẹ̀wò, ó jẹ́ oṣù àánú, ó jẹ́ oṣù tó gbogbo ohun tó ti ń ṣiṣẹ́ fún láti àtẹ̀yìnwá, kọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ẹ.
Kákéré bàbá.
Torí náà oṣù èrè ni o.
Àdúpẹ́,
Oṣù ńlá ni. Lórúkọ Jésù, ìyanu rẹ̀ nínú oṣù yìí á tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
Ìbẹ̀wò Ọlọ́run Olódùmarè, Ọlọ́run á bẹ̀ ọ́ wò.
Àmín.
Olóòtú, ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ̀rọ̀ ìtinú nítorí ìbẹ̀wò.
Bàbá wòlíì.
Ẹni tó ń kanlẹ̀kùn, tó dúró lẹ́nu ọ̀nà, tó bẹ̀rẹ̀ sí ń kanlẹ̀kùn, ó kanlẹ̀kùn ní January, ó kanlẹ̀kùn ní February, ó kanlẹ̀kùn ní March, ó kanlẹ̀kùn ní April, títí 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 oṣù kẹsàn-án lọ.
Ẹ o. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó wá wọnú oṣù kẹwàá.
Oṣù kẹwàá.
Olúwa wá ṣílẹ̀kùn yẹn. Ó ní ọmọ, torí pé o ti ń kanlẹ̀kùn, èmi nìyí o.
Àdúpẹ́.
Èrè gbogbo èsì ohun gbogbo tó ti ń ṣiṣẹ́ fún, mo fẹ́ yọ̀ǹda rẹ̀. Torí náà nínú oṣù kẹwàá, ìbẹ̀wò ni o. Òwe ńlá kan ni bàbá pa fún wa.
Tọ́.
Tó bá di ọ̀sẹ̀ tó bá, a máa yànnàná òwe yẹn.
A máa tú.
Torí pé Ọlọ́run Olódùmarè, Jésù Olùgbàlà ló pa òwe fún wa.
Ó dà.
Alágbàṣe ni. Ó bẹ̀rẹ̀ sí ń pè wọ́n. Ó rí àwọn kan ní wákàtí kẹsàn-án, ó rí àwọn kan ní wákàtí kẹrin, ó rí àwọn kan ní wákàtí kejì, ó rí àwọn kan ní wákàtí kẹta. Ó bá wọn sọ̀rọ̀, ṣàdéhùn ohun gbogbo tí ó fún wọn gẹ́gẹ́ bí owó ọ̀yá nígbà tí a bá parí iṣẹ́ tán. Nígbà tó parí iṣẹ́ tán, olóòtú, Ẹ̀mí mímọ́ Ọlọ́run wá kórè, ó bẹ̀rẹ̀ sí ń pín olúkálùkù ní èrè tirẹ̀.
Bàbá.
Torí náà, láti oṣù kẹwàá tó wà yìí, aràn mi sí ẹ o.
Tó tọ́.
Gbogbo ohun tó ti ń ṣiṣẹ́ fún, gbogbo ohun tó ti ṣe làálàá fún, gbogbo ohun tó ti ń fà tí ò tẹ̀ ọ́ lọ́wọ́, gbogbo contract èyí tó ti ń béèrè tó tiẹ̀ ti sọ̀rọ̀ ìtinú, oṣù ìbẹ̀wò ló jẹ́ fún ẹ.
Ah, àdúpẹ́.
Ọlọ́run á dẹ̀ bẹ̀ ọ́ wò.
Àdúpẹ́.
Lórúkọ Jésù, á fi owó ńlá bẹ̀ ọ́ wò, á fi ìbùkún bẹ̀ ọ́ wò, á fi ìṣerere bẹ̀ ọ́ wò.
Àdúpẹ́. Àdúpẹ́.
Ohun kan ni mo fẹ́ bá àwọn olùgbọ́ mi sọ.
Tọ́, ẹ jẹ́ gbọ́.
Kó tó lè rí ìbẹ̀wò Ọlọ́run, o gbọ́dọ̀ rí Ọlọ́run.
Ẹ o.
Kó tó lè rí ìbẹ̀wò Kristi Jésù, o gbọ́dọ̀ mọ ẹni tí Jésù ń ṣe. Kó tó lè rí ìbẹ̀wò Ọlọ́run, Ọlọ́run tó lè bẹ̀ ọ́ wò, òun láti jẹ́ pé o ti ń ṣe iṣẹ́ láti ẹ̀yìn wá, o ti ń ṣe wàhálà, o ti ń ṣe làálàá, o ti ń sá kiri. Lẹ́yìn ìgbà tó bá ṣe léyìí, tó mọ ẹni tó dá ayé àti ọ̀run, tó gba Jésù ní Olúwa tó lùgbàlà, ìbẹ̀wò ló kàn. Torí náà bàbá gan sọ, ó lè mí bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ bá ṣe rí.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ṣe rí.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ yẹn, èrè tó ti ṣiṣẹ́ fún, làálàá rẹ̀, fàákàtà, gbogbo tó ti ṣe lábẹ́ ọ̀run, oṣù tó gbẹ èrè rẹ̀ ni oṣù ìkórè. Àwọn ẹlẹ́sìn kan wọ́n ti gbàgbọ́ pé ká máa ṣe ìkórè, ká máa ṣe ìkórè, gbogbo tó ti gbìn, wọ́n ń kórè rẹ̀. Torí náà ìwọ náà tó ń wò mí, tó gbàgbọ́ pé Ọlọ́run kan wà, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọmọ aládé àlàáfíà, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, á dá ọ láre nínú oṣù yìí.
Ẹ o. Àmín.
Oṣù kẹwàá, ìbẹ̀wò ó máa nílò àwọn nǹkan kan lótú.
Tọ́.
Ìbẹ̀wò ó máa ń fẹ́ kí ènìyàn ní ìrètí ayọ̀ wípé èmi tí mo ń ṣiṣẹ́ yìí, mo fẹ́ gba nǹkan kan, èmi tí mo ń ṣiṣẹ́ yìí, mo fẹ́ rí nǹkan kan.
Ó dà.
Nítorí náà àwọn nǹkan tó rò pé ó yẹ kó ti rí tó rí, á fi hàn nínú oṣù yìí, á fi hàn nínú oṣù yìí. Arábìnrin kan ni mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀.
Ẹ jẹ́ á gbọ́ bàbá, ẹ jẹ́ á gbọ́.
Ó ní iléeṣẹ́ aṣọ, ń taṣọ.
Ó dà.
Ohun gbogbo èèyàn ń rà, wọ́n ń tà, wọ́n ń rà, wọ́n ń tà. Ṣùgbọ́n lójijì, àwọn arábí wọlé, wọ́n dẹ̀ mú gbogbo ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n dẹ̀ fọ́ lọ.
Ẹ alákọ̀ọ́lọ́ ń kígbe.
Àwọn alọ́kọ́ ló ń kígbe.
Kábíyèsí.
Wọ́n dé lálejò, wọ́n kó mọ́tò wá, wọ́n kó gbogbo ohun tó ń tà, wọ́n kó lọ. Nígbà tó fún arábìnrin ní ìròyìn, ó rẹ́rìn, ó ní mo mọ ẹni tí mo ń sìn, mo mọ Ọlọ́run alágbára, mo mọ bàbá tó dá ayé àti ọ̀run.
Ó dá a lójú.
Mo mọ Ọlọ́run tí mo ń sìn. Ṣé ní gbogbo ohun tó ń kó lọ yẹn, wọ́n á tó fúnra ara wọn kó padà wá.
Ìgbàgbọ́.
Mo fẹ́ fi dá ọ lójú, màmá tó ń gbọ́ mi, bàbá tó ń gbọ́ mi, láì sí ìgbàgbọ́ kò sí ìbẹ̀wò.
Òfò lè nìyẹn bàbá.
Láì sí ìgbàgbọ́ kò sí ìrètí. Ìgbàgbọ́ nínú Kristi tó dẹ̀ gbàgbọ́ pé bàbá ó ṣe báyìí fún mi, á ṣe fún ẹ o. Bíbélì sọ pé àwọn tó ń kànkùn, ó là ń ṣe sílẹ̀ fún wọn. Ó láwọn tó ń wá kiri, ó ní wọ́n rí.
Wọ́n rí.
Àwọn tó ń béèrè, á fi ilẹ̀ fún wọn. Torí náà arábìnrin ó wá rẹ́rìn-ín, ó wá sọ fún driver, "Hello driver." Ó ní, "No, no, no, that report is not mine. Èsì tẹ́ fún mi yẹn, èmi kọ́ ni mo ní o. Ẹ kúrò lórí ẹ, ẹ lọ ṣí ṣọ́ọ̀bù yẹn lẹ̀, torí ìgbà tó bá dé kán lè rí ọ̀nà kó ẹrù wọlé." Ó dẹ̀ kúrò ńbẹ̀. Ó ní kò sẹ́ni kankan tó gbúdọ̀ wọ bẹ̀, ẹ má sọ kankan mọ́. Ẹ̀yin manager mi, ẹ̀yin sales girl, please leave that place. Ẹ kúrò ńbẹ̀. Àwọn tó kó kíní ẹ lọ, wọ́n tún kó padà. Wọ́n ṣe mistake bí tó yẹ kán lọ ni. Ìwọ tó ń retí ìbẹ̀wò Ọlọ́run ní oṣù kẹwàá, ó nílò kó ní ìgbàgbọ́ sínú Ọlọ́run Olódùmarè. Ìgbàgbọ́ rẹ lọ́lọ́run dúró dè. Ó fẹ́ mọ̀ Ó béèrè bóyá o gbàgbọ́ pé òun Ọlọ́run lè ṣe. Tó o bá ní ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run, kò sí ìbẹ̀wò.
Òfò ni bàbá.
Kò sí ìbẹ̀wò. Ẹ jẹ́ n parí ìtàn yìí.
Sọ.
Ó tọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ. Ẹ̀yin bàbá bàbá, ẹ sọ fún mi pé ajẹnurun ò ní wọnú iṣẹ́ mi. Mo gbàgbọ́ pé àwọn ọmọ wọn ṣì léyà, torí pé gbogbo ohun tó yẹ kí n ṣe ni mo ń ṣe. Mo ń ṣètọrẹ àánú, mo mọ Jésù lólúwa tó Mo ń san ìdámẹ́wàá mi, mo ń tọrẹ, mo ń ṣe gbá, mo ń ṣàwò.
Ìdámẹ́wàá mi mò ń san.
Nítorí náà ilé wọ́n ṣì léyọ̀ ni. Àwọn ìránṣẹ́ ọlọ́dẹ gbàdúrà fún pé ìgbàgbọ́ tó gbàgbọ́ yẹn o ti wọ́ọ̀kì fún ẹ.
Àti ọkàn akin bàbá.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dẹ̀ lọ. Nígbà tí ó du òru ọjọ́ kẹta, wọ́n wá tó kó ẹrù míì èyí tó ti ju tiẹ̀ lọ.
Ẹ o.
Wọ́n dẹ̀ gbogbo bẹ̀, wọ́n dẹ̀ já gbogbo ẹ̀ síbẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Àwọn èèyàn tó wá pé ẹ ló mà àwọn kan tún ṣẹlẹ̀ o, kí ló tún ṣẹlẹ̀? Wọ́n ní ẹrù tó kó lọ, wọ́n ti kó dé. Mi ìmọ̀ bóyá ìwọ náà wà bí. Ó ní ẹ̀kan kúrò ńbẹ̀. Ó ní òun gbàgbọ́ nínú Ọlọ́run tó ń sìn.
Títóbi Olúwa.
Mi ìmọ̀ bóyá ìwọ náà ní ìgbàgbọ́. Tó o bá tí ì ní ìgbàgbọ́ láìsí Kristi Jésù, kò sóhun tó lè ṣe o.
Asán.
Kò sóhun tó lè ṣe.
Òfò lè yan bàbá.
Ìgbàgbọ́ ló ní nínú ọba ìṣẹ́jú tó kù kọ́dún yóò parí. Nínú oṣù tá a wà yìí, o gbọ́dọ̀ sinmi lé Kristi Jésù. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ wípé a bẹ̀ mí wò sí ìyanu. A ní fi kú ọmọ bẹ̀ wò.
Àmín.
A ní fi kú ọkọ bẹ̀ wò.
Àmín.
A ní fi kú ọmọ bẹ̀ wò.
Àmín.
A ní fi ìbànújẹ́ bẹ̀ wò.
Àmín.
Accident wọn ní fi bẹ̀ wò.
Àmín.
Ìdààmú wọn ní fi bẹ̀ wò.
Àmín.
Wàhálà àti ìpọ́njú kì í ṣe ìpín rẹ̀.
Àmín.
Tó náà ìbẹ̀wò tẹ̀mí ń sọ, olóòtú, retí tiẹ̀.
Bàbá wòlíì.
Màmá tó wà lórí Àkéte àìsàn, ìbẹ̀wò Ọlọ́run àfọwọ́kàn ọ́.
Àkéte àìsàn yẹn. Àmín.
Mi ìmọ̀ bóyá o gbàgbọ́. Wọ́n ń sọ kíní kan pé ó ti ṣẹlẹ̀ nínú system ẹ. Our God is a repairer bridge. Is the God that can repair a broken bridge. A bridge tó ti fàya, Ọlọ́run á tún ṣe.
Àtúnṣe.
Ohun tó nílò òun ni pé kó súnmọ́ Ọlọ́run.
Tọ́.
Nítorí pé ìbẹ̀wò yẹn, mo wù mí kí n sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa. Àfi fún mi láti kí n sọ, kí n yànnàná ẹ̀.
Ẹ o.
Torí pé orin kan ń ṣẹlẹ̀.
Ẹ tú bàbá, ẹ tú. Ẹ tú.
Orin yẹn sọ pé bàbá lákòókò yìí o,
ọmọ lákòókò yìí o,
ẹ̀mí mímọ́ lákòókò yìí o, fàánú gbé mi dìde. Kí lẹ wí ara?
Bàbá lákòókò yìí o, ọmọ lákòókò yìí o,
bàbá, ẹ̀mí mímọ́ lákòókò yìí o, fàánú gbé mi Àánú lọ̀rọ̀ rẹ̀ fẹ́.
dìde.
Oṣù kẹwàá, wọ́n ní kí n sọ fún ẹ pé gbogbo àgàn tó ti ń sọkún, gbogbo ẹni tó wojú Ọlọ́run, ìbẹ̀wò ti dé o.
Àdúpẹ́.
Ìbẹ̀wò ló nílò. O nílò ìbẹ̀wò lóru, o nílò rẹ̀ lọ́sàn-án, o nílò rẹ̀ lórí gbogbo ohun tó ti ṣe láti oṣù kínní títí dé oṣù kejì wo oṣù kẹsàn-án. Ìbẹ̀wò dé o. Lẹ̀kùn àánú fẹ́ ṣí.
Olúwa ṣeun.
Aṣílẹ̀kùn fún ọ.
Olúwa ṣeun.
Aláàánú á dé, ìrànlọ́wọ́ á dé, ìbùkún á dé, gbogbo ìkólọ rẹ̀ Ọlọ́run á dá padà.
Àmín. Àmín.
Àlàáfíà.
Ah, tọ ẹ mà bàbá, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, bàbá wòlíì, nígbà tí ẹ ń sọ̀rọ̀ kankan lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa ìkórè bàbá, mo wá di nǹkan kan mú. Ẹ ò ní ọ̀rọ̀ yín, mo yọ nǹkan kan ní ọ̀rọ̀ náà. Ẹ bàbá, ìbéèrè mi rèé, ẹ dákun, ẹ ń tí ò fúrúgbìn bàbá, kí ló fẹ́ ká?
Kò sí, olóòtú. Ẹni tí ò bá fúrúgbìn kò lè ká kankan.
Ká òfo.
Òfo ni.
Ó parí.
Òfo ó dáa kéèyàn di ọwọ́ ẹ̀ mú.
Ẹ o.
Ó yẹ kó ṣe báyìí, ó ṣe bó ṣe ń ṣe nìyẹn. Soligom wà nbẹ, aradite wà nbẹ, gbogbo super glue wà nbẹ, wà dì báyìí, báwo ló ṣe fẹ́ nígbà?
Bàbá, kò sí.
Ọwọ́ ti gan pa, kò la. Ṣùgbọ́n ìgbà tó bá ń ṣe báyìí, tó bá ń ṣe báyìí, tó bá ń ṣe báyìí, èmi àwọlé.
Èmi àwọlé. Kábíyèsí.
Àṣírí àdìtú ni.
Ah, tọ ẹ̀yin ara rẹ, ẹ ọjọ́ náà ti ṣe bẹ́ẹ̀ ti ń kó àpapọ̀ mọ́ra mọ́. Ó tún ti pé alẹ́ gbọ́dọ̀ lọ́nà lókè lọ́hùn. Ẹ nọ́mbà bàbá wòlíì rẹ, ẹ sáré kọ́ lẹ̀ báyìí, ẹ kọ́ lẹ̀ torí yóò ṣe mi àti aláǹfààní tó pọ̀ dáadáa. Nọ́mbà náà rèé: 08034738793. Jẹ́ ntúmọ̀lẹ̀ kan sí: 08034738793. Ẹ ti mọ̀ lójú amóhùnmáwòrán fún àǹfààní àwọn tí a ṣe ń darapọ̀ mọ́ ìkànnì yìí orí ètò Ọwọ́ Agbára láti bẹ́ẹ̀ ta wà ní ìrọ̀lẹ́ tòní, eléyìí tíjọ́ Temple of Fire and Miracle Ministry takò tí Jésù tún ṣe agbátẹrù fún. Bẹ́ẹ̀ ni ibi tí a ti gbẹ̀lẹ́jọ ìránṣẹ́ wà láàyè yẹn, Prophet James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo yẹn ń pè ní Bàbá Ọwọ́ Agbára rẹ̀. Tó bàbá wòlíì, ẹ jẹ́ ká dókè lọ́hùn, ẹ káwọn tí ń bẹ̀ ń bẹ̀. Bàbá wa padà dé, á lọ gbọ́ ọ̀rọ̀ lọ́hùn fún tuntun ní tó amójú ọ̀rọ̀ mi ó yá lókè lọ́hùn, ọwọ́ rẹ̀ amúlélẹ̀, à ń padà bọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn.
Dè sílẹ̀ láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, a gbé yín ga nítorí pé ẹ mú wa rí oṣù kẹwàá láyọ̀ àtàlàáfíà. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, gba ìyìn wa.
Àmín.
Gbogbo ojú tó ń wò wá káàkiri gbogbo àgbáláyé, Olúwa yà wọ́n lẹ́nu.
Àmín.
Ìbẹ̀wò ìyanu, Olúwa fi hàn wọ́n.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Torí pé o tilẹ̀ rí oṣù kẹwàá láyọ̀ àtàlàáfíà, bàbá tó ń gbọ́ mi, ó yẹ kó o dìde kó bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run, torí pé o tilẹ̀ rí ọjọ́ ìní láyọ̀ àtàlàáfíà, Sunday àkọ́kọ́ nínú oṣù kẹwàá, ó tọ́ pé ó jọpẹ́ lọ. Ó yẹ kó o yin Ọlọ́run nítorí pé kì í ṣe mímọ̀ ṣe rẹ. Ohun tí a rán mi láti sọ fún gbogbo àgbáláyé lónìí, ó ní ìbẹ̀wò ìyanu Ọlọ́run, ìbẹ̀wò ìyanu Ọlọ́run. Mò ń kà á nínú ìwé Genesis chapter 18. Ẹ já wò láti ẹsẹ̀ ìkíní, ẹ já kọ́ wo ẹsẹ̀ ìkíní, ká wò sísàlẹ̀. Kí Ọlọ́run sọ níbẹ̀?
Olúwa sì farahàn ní igbó Móárè.
Olúwa farahàn ní igbó Móárè, yes.
Òun sì jókòó lé ẹnu ọ̀nà àgọ́, òun sì jókòó lé ẹnu ọ̀nà àgọ́ ní ìmóoru ọjọ́. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò ó, sì kíyèsí, ọkùnrin mẹ́ta dúró lé ẹ̀bá ẹnu ọ̀nà. Nígbà tí ó rí wọn, ó súré láti ẹnu ọ̀nà àgọ́
Ó súré láti ẹnu ọ̀nà àgọ́.
láti lọ ìpàdé wọn. Ó sì tẹríba sílẹ̀, ó sì wí pé, "Olúwa mi, ǹjẹ́ bí mo bá rí oore ọ̀fẹ́ lé ojú rẹ, èmi bẹ̀ ọ́, má ṣe kọjá lọ kúrò lé ọ̀dọ̀ mi.
Olúwa mi. Má kọjá lọ kúrò lọ́dọ̀ mi.
Jẹ́ kí o mu omi díẹ̀.
Lè mu omi díẹ̀.
Jẹ́ kí n mú omi díẹ̀ wá nísinsìnyí, kí ẹ̀yin kí ó sì wẹ ẹsẹ̀ yín, kí ẹ̀yin kí ó sì sinmi ní ẹ̀bá igi. Èmi ó sì mú oúnjẹ díẹ̀ wá, kí ẹ̀yin kí ó fi ọkàn yín balẹ̀. Lẹ́yìn èyí, kí ẹ̀yin kí ó máa kọjá lọ. Ǹjẹ́ nítorí náà lé ẹ̀yin ò ṣe tọ̀ ọmọ ọ̀dọ̀ yín wá?" Wọ́n sì wí fún wọn pé, "Ṣe bí ìwọ ti wí."
Hallelujah.
Hallelujah.
Áńgẹ́lì tó pínre.
Áńgẹ́lì tó pínre, èmi níyanu kan. Áńgẹ́lì tó pínre, Áńgẹ́lì tó pínre, áńgẹ́lì tó pínre, èmi níyanu kan.
Kí lẹ ti wí?
Áńgẹ́lì tó pínre, Áńgẹ́lì tó pínre, áńgẹ́lì tó pínre, èmi níyanu kan.
Nínú oṣù kẹwàá.
Áńgẹ́lì tó pínre.
Gbọ́, a rán mi sí ọ nínú oṣù kẹwàá. Olùgbọ́ tó ń wò mí, tó ń gbọ́ mi, a rán mi sí ọ. O nílò ìbẹ̀wò ìyanu Ọlọ́run dé. A rán mi sí ọ wípé ẹni tó dá ayé àti ọ̀run, ó ti ṣe làálàá láti oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, ìkẹrin, ìkarùn. Àkókò ìbẹ̀wò ìyanu dé o. A fẹ́ bẹ̀ ọ́ wò. Ìrìn àjò tó ti ń rìn láti January yẹn, a fẹ́ fi ìyanu bẹ̀ ọ́ wò. Gbogbo àgàn tó wà láyé tó ń gbọ́ mi, a rán mi sí ọ wípé àkókò ìbẹ̀wò rẹ dé. A gbé ọ sókè, a ṣàánú fún ẹ nínú oṣù yìí. Torí náà, ìbẹ̀wò Ọlọ́run ó ní nǹkan kan tó ń bá rìn. Ìránṣẹ́ yóò mọ̀, ó ṣe áńgẹ́lì Ọlọ́run lálejò. Mi mọ̀ gbogbo ọ̀nà tó ti gbà tó ti ṣiṣẹ́ fọlọ́run nínú ọdún yìí, gbogbo ẹ̀bẹ̀ àdúrà rẹ tó ti ṣe lórí òkè, lórí ilẹ̀, ní káàkiri gbogbo àwọn prayer centers tó ti gbàwẹ̀, tó ti gbàdúrà. Ìbẹ̀wò dé o. Ìbẹ̀wò ìyanu, ìbẹ̀wò ìṣerere, ìbẹ̀wò àlùyọ, á bẹ̀ ọ́ wò bí Olúwa ti wí. Lórúkọ Jésù, ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Mo ló ti rí bẹ́ẹ̀.
Àmín.
Nínú ìwé Genesis tá ń wò lọ yẹn, ẹja wo láti ẹsẹ̀ kẹsàn-án. Kí ni Bíbélì sọ bẹ́ẹ̀ from verse 9?
Wọ́n sì bí i pé, "Níbo ni Sárà aya rẹ wà?"
Lẹ́yìn ìgbà tí ìbẹ̀wò bá dé, ìdùnnú á dé. Lẹ́yìn ìgbà tí ìbẹ̀wò bá dé, wàhálà á pòórá. Lẹ́yìn ìgbà tí ìbẹ̀wò bá dé, testimony á tẹ̀lé. Lẹ́yìn ìgbà tí ìbẹ̀wò bá dé, ayọ̀ á tẹ̀lé. Lẹ́yìn ìgbà tí ìbẹ̀wò bá dé, ẹ̀rín á wọlé, adùn á sọ̀kalẹ̀, ìkorò á fi ayé rẹ̀ sílẹ̀. Lórúkọ Jésù, mo ní ìkorò á fi ayé rẹ̀ sílẹ̀.
Àmín.
Ìbànújẹ́ á fi ayé rẹ̀ sílẹ̀.
Àmín.
Wàhálà á fi ayé rẹ̀ sílẹ̀.
Àmín.
Màmá tó ń wò mí, wọ́n ti ó ti rọra rẹ̀ pin wípé kò sí àyè láti gbé ọmọ jó.
Èmi ni Ọlọ́run rán sí ọ o, àrán mi sí ọ lónìí o, wípé ìbẹ̀wò Ọlọ́run á dé bá ọ. O fẹ́ o fẹ́, o gbà o gbà, á bẹ ayé rẹ wò sí rere.
Àmín.
Ẹ já wo ẹsẹ̀ yẹn, kí ni Bíbélì sọ níbẹ̀?
Wọ́n sì bí pé, níbo ni Sárà aya rẹ wà?
Wọ́n wá bí wípé, Níbo ni wàhálà àti ìdojúkọ ohun tó bá ọ rìnrìn àjò, ibo ló wà? Kí ló ń tó fà á? Kí ló fẹ́? Kí ni tó fẹ́? Ẹ̀mí Mímọ́ ló ń rán mi sí ọ. Wọ́n béèrè, àwọn áńgẹ́lì béèrè lọ́wọ́ rẹ̀ pé ibo ni aya rẹ wà? Yes.
Ó sì wí pé, wò ó nínú àgọ́.
Wò ó, ó wà nínú àgọ́.
Ó sì wí pé, èmi ò tún padà tọ̀ wá níwòyí àmọ́dún.
Ìbẹ̀wò dé, ìbẹ̀wò Ọlọ́run. Màá tún padà tọ̀ ilé rẹ wá, màá tún padà bọ iṣẹ́ rẹ, màá tún padà tọ̀ iṣẹ́ rẹ wá, màá tún padà sọ ọ́ di aláyọ̀, màá tún padà ràn ẹ́ lọ́wọ́. Àìsàn yẹn, Ọlọ́run á mú kúrò níbẹ̀. Ìyanu Ọlọ́run á padà tọ̀ wá. Yes.
Sì kíyèsí, Sárà aya rẹ yóò lé ọmọkùnrin kan.
Kíyèsí.
Sárà sì gbọ́ lé ẹnu ọ̀nà àgọ́.
Nígbà tí Sára gbọ́, yes.
Tí ó wà lé ẹ̀yìn ọkùnrin náà. Ǹjẹ́ Abrahamu òun Sárà gbò?
Hey.
Wọ́n sì pọ̀ lé ọjọ́.
Abraham àti Sarah, wọ́n ti darúgbó, wọ́n ti dàgbà, wọn ò lè ṣe tọmọ mọ́, wọn ò lè ṣe tọkọláya mọ́, wọn kò lè gbóyún sínú mọ́. Ṣùgbọ́n ìbẹ̀wò dé, ó yí ìpín ènìyàn padà. Gbogbo èrò ènìyàn, ìbẹ̀wò á yí padà. Gbogbo ọ̀rọ̀ pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe, ìbẹ̀wò Ọlọ́run á clear ẹ̀. There is no impossibility with my God. Ọlọ́run tí ò sọ ohun tí ò lè ṣe ni. Ìbẹ̀wò yẹn gbọ́dọ̀ dé lórí finances yẹn, lórí gbèsè tó jẹ, lórí ọmọ tó fẹ́ lọ ìlú òyìnbó. Ìbẹ̀wò Ọlọ́run á dé ilé yẹn, ẹ̀ẹ́rẹ́rìn ayọ̀ lórúkọ Jésù.
Àmín.
Yes, kí ni Bíbélì yẹn sọ?
Ó sì dẹ́kun àti rí fún Sárà bí ìwà obìnrin.
Ó ti dẹ́kun àti menstruate, ó ti dẹ́kun àti rí bí obìnrin. Yes.
Nítorí náà, Sárà rẹ́rìn nínú ara rẹ̀ wípé,
Nítorí náà. Sára rẹ́rìn-ín. Ṣé ó ṣe é ṣe ni? Ṣé mo sì lè rí ìbẹ̀wò ọmọ? Ṣé mo sì lè rẹ́rìn alẹ́? Ṣé mo sì lè ní ìdùnnú ayérayé? Ó rẹ́rìn. Mi mọ̀ bí ìwọ náà ti ń ronú. O ti rò pé kò ṣeé ṣe láti kó ní testimony nínú ọba tọdún ikú. O ti rí gbogbo ẹ̀pin, gbogbo ọ̀nà ti dí, kò sí ọ̀nà àbáyọ. Aláàánú ti lọ, olùrànlọ́wọ́ ti lọ, kò sí ọ̀nà àbáyọ. Jésù ń wà níbí o. Jésù ń sọ fún ẹ pé màá mú ìbẹ̀wò wá. Mi mọ̀ bóyá o gbà àbọ̀ o gbà, o gbà, o gbà yẹn, ẹ̀mí àìgbàgbọ́ nínú rẹ̀, Olúwa bá wí.
Àmín.
Mo lé ẹ̀mí àìgbàgbọ́ nínú rẹ̀, Olúwa bá wí.
Àmín.
Yes.
Lẹ́yìn ìgbà tí mo ti di ògbólógbòó tán, èmi á lè lé ayọ̀ tí olúwa mi sì ti di ògbólógbòó pẹ̀lú.
Ṣé màá lè láyọ̀ alẹ́? Màmá, wàá láyọ̀ alẹ́ lórúkọ Jésù.
Àmín.
Bàbá tó ń gbọ́ mi, ayọ̀ á kan inú rẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, lórí àìsàn yẹn, wàá láyọ̀.
Àmín.
Lórúkọ Jésù, lórí aya yẹn, wàá láyọ̀.
Àmín.
Lórúkọ Jésù, lórí ìrìn àjò àwọn ọmọ yẹn, wàá láyọ̀.
Àmín.
Ìròyìn ayọ̀ ni mo mú wá o, ìbẹ̀wò ìyanu. Ọlọ́run fẹ́ bẹ̀ ọ́ wò. Ẹ já parí Bíbélì yẹn. Yes.
Olúwa sì wí fún Ábúráhámù pé, nítorí kí ni Sárà ṣe rẹ́rìn wípé,
Kí ló dé tó fi rẹ́rìn, Sára?
èmi á bímọ ní tòótọ́, ẹni tí ó ti gbó tán?
Ẹni tó ti gbó tán.
Ohun kan ṣòro fún Olúwa?
Ṣé nǹkan wà tó ṣòro ṣe fẹ́mi Ọlọ́run?
Ní àkókò tí a dá, èmi ò padà wá tọ̀ ọ́ wá ní ìwòyí àmọ́dún.
Ní àkókò tí a dá. Máa padà wá bá ẹ. Hallelujah.
Hallelujah.
Àdúrà la fẹ́ gbà o. Bàbá, màmá tó ń gbá mi, ṣó o lè gbàdúrà? Wá bá ẹrù ẹ. Mo fẹ́ kó kan àwọn àdúrà bíi mélòó kan sílẹ̀, èyí tí a darí láti ọwọ́ Ẹ̀mí Mímọ́. Mo fẹ́ kó gbàdúrà pẹ̀lú mi. Màmá, ìbẹ̀wò gbọ́dọ̀ tẹ̀ ọ́ lọ́wọ́. A rán mi sí ọ gẹ́gẹ́ bí wòlíì ìgbà ìkẹyìn, gẹ́gẹ́ bí wòlíì tí ó pàṣẹ láti òkè wá, tí ó sọ fún Ọlọ́run pé, Olúwa, mo nílò ìbẹ̀wò tuntun, mo nílò ìbẹ̀wò, ìbẹ̀wò tí ó mú ìdùnnú wá, ìbẹ̀wò tí ó mú ayọ̀ wá. Áńgẹ́lì gbọ́dọ̀ bẹ̀ ọ́ lò, ó gbọ́dọ̀ ṣe ọ́, ó gbọ́dọ̀ wá kó fún ẹ ní lẹ́tà ayọ̀, kó mú reply ayọ̀, kó mú wá bá ọ lórúkọ Jésù. Ìyanu yẹn á tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
So need so mo fẹ́ kó ẹ ń ta. I was inspired to tell you this prayer point láti káyìjọ gbàdúrà ìṣẹ́jú kan. Mi ò mọ̀ bóyá ìwọ náà wà ń bẹ̀. Tẹ̀lé ọkàn rẹ bá, bóyá báyìí wà lọ́wọ́ ẹ̀, mú báyìí jẹ́ kó kó sílẹ̀. Á porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo, orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Àjọ gbàdúrà yìí ni o. Tí n bá ti ń pè bá àjọ gbà orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo, Ẹ̀mí Mímọ́ nígbà mẹ́ta. Ṣó ti kọ́? Àgbélébù tó ń tẹ̀jẹ̀, àgbélébù tó ń tẹ̀jẹ̀, ó yá, parí gbogbo ìṣòro ayé mi lónìí. Àgbélébù tó ń tẹ̀jẹ̀, Ó yá, finá jó gbogbo ogun ayé mi lónìí. Ó yá, àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, àgbélébú tó ń tẹ̀jẹ̀, ó yá parí gbogbo ìṣòro ayé mi lónìí, ó yá parí gbogbo ogun ayé mi lónìí. Àgbélébú tó ń tẹ̀jẹ̀, ó yá parí gbogbo ìdààmú ayé mi lórúkọ Jésù. Àgbélébú tó ń tẹ̀jẹ̀, ó yá parí gbogbo ogun ayé mi o, ogun tó wà nínú ayé mi, ogun tó wà nínú iṣẹ́ mi, ogun tó wà nínú ìdílé mi. Àgbélébú tó ń tẹ̀jẹ̀, ó yá máa parí ẹ̀ lónìí, ó yá parí ẹ̀ lónìí, ó yá parí ẹ̀ lónìí. Àgbélébú tó ń tẹ̀jẹ̀ lórúkọ Jésù, ó yá parí ìṣòro ayé mi, ó yá parí ogun ayé mi lónìí. Àmín.
Ẹ jẹ́ gbàdúrà kejì, ìbẹ̀wò ìparí ọdún ìdùnnú, ìbẹ̀wò ayọ̀ ìparí ọdún, Olúwa jọ̀ọ́ dé bá mi lónìí. Ìbẹ̀wò ayọ̀ ìparí ọdún, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi lónìí. Ó yá, àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ayérayé o, ìbẹ̀rù ayọ̀ ìparí ọdún, ó yá yọ̀ǹda ẹ̀ fún mi lónìí. Ìbẹ̀wò ayọ̀ ìparí ọdún, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi lónìí, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi lónìí, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi lónìí. Ìbẹ̀wò ayọ̀ ìparí ọdún ní orúkọ Jésù Olùgbàlà, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ìbẹ̀wò ayọ̀ ìparí ọdún, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Àmín.
Àgbàdúrà kẹta wa porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Ìdè ìgbé ayé ojú kan, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ìdè ìgbé ayé ojú kan, ó ti sún mi, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ó yá, àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, Olúwa, ìdè ìgbé ayé ojú kan, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ láyé mi, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ìdè ìgbé ayé ojú kan, Olúwa já lónìí, Olúwa já lónìí, Olúwa bá mi já, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Àmín.
Ajá bẹ́ẹ̀ lọ ẹyọ kan sí. Olúwa, ẹkún ìparí ọdún má jẹ́ bá wọn sùn. Ẹkún ìparí ọdún lórí ọmọ, lórí aya, lórí ìwọ gangan bàbá yìí, lórúkọ Jésù, má jẹ́ bá wọn sùn. Ó yá, àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, Olúwa, ẹkún ìparí ọdún má jẹ́ bá wọn sún o. Olúwa má jẹ́ bá wọn sún lórí àwọn ọmọ mi, lórí ìdílé mi, lórí ayé mi. Olúwa má jẹ́ bá wọn sún, Olúwa má jẹ́ bá wọn sún. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Àmín.
Àlàáfíà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní. Òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣebí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ah, bàbá, mo kí yín pé kó wọn láti ẹ̀ka bàbá wòlíì.
Olóòtú, ẹ ṣé.
Ah, bàbá, ẹ yẹ sọ̀rọ̀ nípa ìbẹ̀wò Ọlọ́run, bàbá wòlíì.
Ìbẹ̀wò ìyanu Ọlọ́run.
Ìbẹ̀wò ìyanu Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ìbéèrè mi rèé: ǹjẹ́ ó ti láwọn tí a ṣètò sílẹ̀ pé àwọn báyìí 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 ni ẹ̀wọ̀n lẹ́tọ̀ọ́ láti jẹ àǹfààní ẹ̀bùn ìyanu Olúwa, àbí gbogbo èèyàn ni?
Olóòtú.
Bàbá wòlíì.
Gbogbo ènìyàn. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a dẹrù wọlé lórí ẹ, gbogbo ènìyàn lọ́lọ́run bá sọ̀rọ̀. Kì í ṣe pé ó ní category àwọn kan, gbogbo ènìyàn.
Gbogbo èèyàn tó ṣe tán láti
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, láti la ọdún yìí já, ìbẹ̀wò Ọlọ́run ó ti dúró dè ọ́.
Tọ, mo ti yọ tí n fẹ́ yọ, mo ti yọ. Ẹ jẹ́ ká sáré kọjá sí ọ̀dọ̀ ìpàdé àdúrà ilé tí a máa ṣe ní gbogbo ọjọ́ Wednesday. Bàbá wòlíì, ẹ ti mọ̀ pé tí ọ̀sẹ̀ yìí báyìí, Ẹ ó jẹ́ àkọ́kọ́ ṣe nínú oṣù kẹwàá.
Nínú oṣù kẹwàá, bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, tí sì ń ṣe ọ̀sẹ̀ tí a fẹ́ bọ́ sínú rẹ̀ yìí. Bàbá, ọ̀sẹ̀ yìí bó ní ó ti rí, àti pé ìpàdé àdúrà náà bàbá parí ìtàn tàbí táwa ṣe tán, kí ni ká máa retí?
Olóòtú.
Bàbá.
Nígbà tí mo ń sọ nínú ìpàdé àdúrà eléyìí tó kọjá yìí, Olúwa fi èso, èso, onírúurú èso, gbogbo èso tí Ọlọ́run dá, tó wà fún jíjẹ.
Ẹ o. Kábíyèsí. Ẹ o. Tó dá.
Ọlọ́run ní gbogbo ẹ̀ ló fẹ́ fi súre fún wa. Ìbùkún Ọlọ́run ni, torí pé ìbẹ̀wò yẹn á mú ìyanu wá, á mú ìṣíní nípò wọnú ògo, á mú wá, á mú ìbùkún rẹpẹtẹ wá. Torí náà Olúwa wá sọ̀rọ̀ nípa èso. Olúwa yànnàná èso fún mi. Ó sọ ohun tó ń jẹ́ èso. Èso ní ìkórè ohun tí igi gbé jáde.
Tó gbé jáde.
Mo gbé jáde fún ìdùnnú. Kò sí èso tó kan wà o, ṣùgbọ́n eléyìí èso ìyanu Ọlọ́run. Ọlọ́run fẹ́ fi ṣe ìyanu fún oníkálukú wa.
Ah, àmín, àmín, àmín. Tó bàbá, ẹ bàbá ní àwòsà oṣù mìíràn síbẹ̀ tá a tún wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti mọ̀ pé oṣooṣù bá la máa fi ń gba ọrẹ májẹ̀mú. Bàbá, ọrẹ májẹ̀mú tí ó ṣe bó ni ó ti lọ, ẹ láàyè wa.
Olóòtú.
Bàbá.
Ọlọ́run fẹ́ onídùúdùn ọlọ́rẹ. Màmá, gbogbo birthday, gbogbo ten celebrate yẹn, ó dára lọ́pọ̀lọpọ̀, but ǹjẹ́ o mú Ọlọ́run mọ́ra nínú ìrìn àjò? Ǹjẹ́ o fi tiẹ̀, ǹjẹ́ o fi fa iṣẹ́ Ọlọ́run sókè?
Àdìtú ọ̀rọ̀.
Ǹjẹ́ o fi tirẹ̀, ǹjẹ́ o fi fa ògo Ọlọ́run sókè? Ọ̀rọ̀ tó ń gbọ́ yìí, a gbọ́dọ̀ tan iṣẹ́ ìrere káàkiri gbogbo àgbáyé. Iṣẹ́ tí Ọlọ́run fún wa ni. Mo fẹ́ kí ìwọ náà dá sí nínú oṣù yìí. Ọ̀rẹ́ májẹ̀mú, owó kéréte ni. Ẹjẹ́ àjìjọ pàwọ́pọ̀ fi eléyìí. Tó bá dẹ̀ ti ń send ẹ̀, mo fẹ́ kó o text mi, mo fẹ́ kó o pè mí. Ohun báyìí ni mo ń là kọjá, ohun báyìí ni mo ń là kọjá, pè mí lórí aago. Iṣẹ́ ti di ṣíṣe fún àwọn ikọ̀ àtìríjú tó wà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Àjọ gbàdúrà, ogun ayé kan kò ní borí ẹ̀.
Àmín, àmín. Nọ́mbà bàbá rẹ̀ lẹ́ẹ̀kan tí lọ́jọ́ wa ti ń lọ, ẹ máa pè wọ́n bí wàá ti yọ̀ǹda bàbá fún títò ní ẹ̀kọ́ lẹ̀ báyìí, kẹ́ máa bẹ̀rẹ̀ sí pè wọ́n bí wàá ti yọ̀ǹda wọn: 08034738793, 08034738793. Nípa tẹ̀rẹ̀ májèmú náà, bí ẹ bá ti ṣe, ẹ kàn pé nọ́mbà náà pé bàbá, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni mo ṣe o, tó ẹ̀bẹ̀ àdúrà mi rèé sí Ọlọ́run, ká bá wò bí a ṣe àbí kò ní ṣe. Ẹ má jẹ́ ń tẹ̀yìn oṣù yìí, ìwọ ni ìyanu kan àpàdé ńjọ́ mẹ́jọ. Èmi máa pé ẹni lóun mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wúra torí wọn jọra wọn. Ológundé Michael ló kọ ọmọ tí gbogbo yín pè ní Mike Wonder. Nọ́mbà mi rèé lẹ́yìn tuntun bí wàá lóun tó fi bá mi sọ lẹ́yìn tuntun ní 07065144874, 07065144874. Àápàdé ayọ̀, àá ṣèsinmi tó pọ̀ lórí ẹ̀kẹ́ pẹ̀lú àfọ̀pàfíwọ̀ rẹ̀ sẹ́yìn. Ẹ kú kalẹ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.